Fún gbogbo ẹni tó bá máa ń sọ wípé òun ṣiṣẹ́ ògùn jẹ́ lára òun, gbogbo ẹni tí ògùn bá jẹ́ lára rẹ̀, bóyá o bá fẹ́ jẹ àṣejẹ àbí o fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ kan tó ṣẹ̀ṣẹ̀ ṣe fún ọ, bóyá iṣẹ́ ajé, bóyá ìgbé ọlà, bóyá oṣólẹ̀, bóyá aṣínà. Ìfẹ́ mọ irú àsìkí tó lò, ìfẹ́ mọ irú ìràwọ̀ tó ń lò, wá lọ ṣe iṣẹ́ yìí. Iṣẹ́ yẹn ni kó kọ́kọ́ wẹ̀ gbàrà kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn àbí kó tó jẹ àṣejẹ yẹn. Ó lọ wá orógbó ẹyọ kan, ìbá jẹ́ orógbó gbígbẹ, ìbá jẹ́ tútù, ṣùgbọ́n rí pé èpo rẹ̀ pé. Ó wá ewé lẹ́fun lósùn ẹyọ kan tó pé tí ò já tí ò lu níbi kankan. Ó wá gé epo ọ̀bọ̀ níwọ̀nba, egbò túdè níwọ̀nba. Ó wá gún papọ̀, ó wá kó lọ́ṣẹ ìwẹ̀ ẹyọ kan. Sọ ẹyọ kan, pé mo ti ṣàlàyé bó ṣe ṣe báyẹn. Ó wá ṣe ọṣẹ, ó wá ṣe báyẹn. Ọjọ́ àkọ́kọ́ wàá wẹ̀, ọjọ́ kejì má ṣe kalẹ̀, má ṣe kalẹ̀. Tó bá tún di ọjọ́ kejì, tún repeat iṣẹ́ yìí bẹ́ẹ̀ kó tún wẹ̀. Tó bá tún di ọjọ́ kẹta, tún repeat iṣẹ́ yìí bẹ́ẹ̀ tún ṣe. Iṣẹ́ tí mo fún wa yìí, tí wọ́n sọ pé ọ̀nà dí mọ́ yẹn àbí ègún ìdílé wà lórí yẹn, ẹ jẹ́ kó ṣe. Tí wọ́n bá lé ègún ìdílé wà lórí yẹn, ẹ jẹ́ kẹ́ni ṣe. Tí wọ́n sọ pé wọ́n dí ọ̀nà físà mọ́ yẹn, ẹ jẹ́ kó ṣe. Tí wọ́n bá sọ wípé àṣàsí ló ba ayé ẹni jẹ́ báyìí, ẹ jẹ́ kó ṣe wò. Títóbi lọ́lọ́run. Bó la máa ń wẹ ọṣẹ yìí sí, má wẹ̀ sínú ilé rẹ, inú igbó, ẹ̀yìnkùlé ilé tàbí etí odò. Kó tó wá wẹ ọṣẹ yìí, ó rí dájú pé òun kọ́kọ́ mú epo pupa ó fi ń para látòkè délẹ̀. Ó wá máa wẹ ọṣẹ. Tó bá láwọn àlá kankan tàbí ó ráwọn nǹkan ìyanu kankan lásìkò tó wẹ ọṣẹ yìí láàárín ọjọ́ mẹ́ta yẹn, àbí ọjọ́ tó pé ọjọ́ kẹta, àbí ọjọ́ kejì ọjọ́ kẹta lé ọ̀sẹ̀ yẹn, lé ọjọ́ kẹta tó pé yẹn, nǹkan tó bá rú ọ lójú tàbí nǹkan tó bá ju ọgbọ́n àtòyè rẹ lọ, pè mí. Kò sí láburú kankan o. Kò sí láburú kankan. Ṣùgbọ́n àwọn nǹkan kan lè, ó lè ní, ó lè ti rí clue, ó lè ti rí ọ̀nà àbáyọ sí ojútùú ìṣòro rẹ, àbí kó lá àwọn àlá kan tí ó tú àwọn àṣírí kan fún ọ, àbí kó lá àwọn àlá kan tí ó tọ́ka bí tí ogun ti wọlé sí ọ. Wọ́n yìí wá pariwo. Wọ́n yìí pariwo. O lè rí èèyàn tó ń ṣe ọ́, àbí èèyàn tó fa ohun tó ṣe ọ́, àbí èèyàn tó ṣe gógó tó gégùn fún ọ. Wọ́n yìí pariwo rẹ̀. Ó pè mí, ó já sọ̀rọ̀. Kódà ọ̀nà ti lè ṣí fún ọ dé stage kan tí nǹkan yẹn tó bá fẹ́ dá padà lẹ́yìn tó bá wẹ ọṣẹ yìí tán. Ó ṣe é ṣe kó jẹ́ kó tún ní nǹkan tó yẹ kó ṣe kó kún. Bóyá ó ní èèyàn tó yẹ kó lọ bẹ̀ nígbà tí Elédùmarè ti fọ̀nà hàn táṣìírí ti tú. Bóyá ó léèyàn kan tó yẹ kó lọ gbé nǹkan kan fún bí ẹ̀bùn. Bóyá ó ní bí àwọn sàárà kan tó yẹ kó ṣe. Bóyá ó ní àwọn ìpèsè kan tó yẹ kó ṣe. Bóyá ó tún láwọn nǹkan kéékèèké pẹ́pẹ̀pẹ́ kan tó yẹ kó ṣe kún. Kádùrá yẹn lè gbà tán. Nọ́mbà mi ni 07031563186. Ire o, àdúrà ó gbà o.